Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again today. My name is Arewa, as you all know. I welcome you to Social Media Court with Moi. Compliment of the season once again. Happy Sunday. Happy Sunday. No, ni la máa kíra wa. And then compliment of the season once again. Mo kí gbogbo yín o. Thank you so much for joining me once again today. Don't forget, for any advert support or donation or for any other cause towards this channel or for any other means, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area. And don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. Thank you so much, guys, for joining me once again today. My name is Arewa once again. Welcome you to SMC. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. So guys, let's move on. Before I jump into the menu of today's Amebo, let us talk about, I noticed something that's been going rampant in Nigeria of recent. It's about forex trading, Bitcoin trading. That I call forex trading. Now, I do not understand, because many Nigerians are actually losing their money to this stuff now. Many thousands are losing their money, crying up and down. There's a particular case that was brought to my attention as well. The woman's husband is even inside the cell. Some people gave him their Bitcoin to sell. He patronized one Day Salam guy like that. I think the money is over 5 million. Maybe the guy paid, I think, 1 point something million. The rest of the money, this guy just blocked this guy on Instagram, block him, I mean, block him everywhere. Àwọn tó dẹ̀ ní Bitcoin now, they are expecting their money. They arrested the guy. Even the wife was pregnant. Ó ti bímọ nísìnyí. The man is still in the police cell since last year, that is since 2020, I think, was it October or September 2020, ló ti wà nínú jail. Now, I noticed that that is not only the case. It's something that's been going rampant these days. Just like kí ló ti ń pè é, this money scams, MMM that came out at the time. This thing is starting to look like that. Forex trading or Bitcoin trading does not really work well or go smoothly in Africa. Not talk of even Nigeria. It doesn't go well here. So I don't know why people are into it, or seems to be like a you know a way to make quick money. Kò pay, kò pay in Nigeria. It doesn't pay in Nigeria. Kò pay. Forex trading, Bitcoin trading does not pay in Nigeria. La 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 la. For you not to lose your little money, for you not to owó tẹ̀ manage, it does not pay in Nigeria. So it's not a business that I advise anybody to go into. It does not pay in Nigeria. Don't bother going into it. Kò kí ń ṣe nǹkan tó ń pay rárá rárá. Foreign countries òun ló ti ń ṣe kínní, not Nigeria. Forex trading does not go well in Nigeria. It doesn't pay in Nigeria. It doesn't really even work in Nigeria per se. So mo kàn ní kí n sọ yẹn ní sí ìta yẹn náà. And then based on the dormant account that the government are trying to put hand into now, me, I don't know. I'm still doing some research on it, but I believe the dormant account that they want to start borrowing by authority, stealing by authority, that they say they want to start doing. I believe that maybe àwọn account yẹn pé many people, this one is not even account of people that are probably dead, that they don't even understand or remember that they have shares or money somewhere. Not only that, there are some people abroad that they've not accessed or even operate their respective accounts in a long, long, long time, maybe 5 years, 10 years, 15 years gone, tí wọ́n tẹ̀tí operate the account yẹn, they are abroad. So I guess it is those kind of accounts that they are talking about. Mo dẹ̀ mọ̀ pé kí ni NIN identification number tí wọ́n try láti máa sọ nísìn is the first scheme that they want to use into this their authority by stealing, that they just want to start the, I mean, going into. And then maybe this is just a theory that me, I just figure, just reasoned. Now it is, I believe that it is not all of those people that are abroad that even have maybe internet banking.
Their respective banks in Nigeria. They can actually use their internet banking even abroad. Bóyá kẹ́kọ̀ọ́ ní kíyàn kọ́kọ́ fi ₦100 sínú àkáǹtì yẹn, kẹ́nìyẹn tún yọ jáde, kẹ́ máa ṣe léraléra bẹ́ẹ̀. I think that one account that does that does not is not a dormant account. Account tí yàn bá operate for many many years, tó wò wọlé, tó wò jáde, tí inflow máa go in and out, irú àwọn account bẹ́ẹ̀ yẹn lèmi fi pé ó dormant. Tí ẹ bá lè jẹ́ kí bóyá kàn fi ₦100 sí, tó bá dijọ́ kejì kọ́ ẹyọ kẹlòmí ti ₦400 sí, like that, operate the account. It's not necessary that you move money or you use money that it in it, operate. Maybe kẹ́ ra card àbí kẹ́ fi ₦100 sí, kẹ́ fi 200 sí. That's just my own theory, but I'm still digging into this dormant or no dormant stealing by authority that the government want to go into, because there are many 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 people abroad that they've not operated their account for so so many years. Wọ́n fẹ́ dọ́gbọ́n kó owó àwọn people yẹn ni, which is not fair. Anyway, ẹ jẹ́ kí àtẹ̀síwájú gẹ́gẹ́ bí amẹ̀bọ mi tí mo pẹ́ǹdì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn àbúrò Naomi tó lóun fẹ́ fẹ́ ọba. A rí gbọ́ nínú amẹ̀bọ wa pé Olúwo, ọba Ìwó, òun ni ó ń ta sí ọmọ náà, tó ń fojú kan ọmọ náà kó fẹ́ fẹ́. Wọ́n dẹ̀ ní Olúwo really gbégbèsè lórí ọ̀rọ̀ ọmọ náà. Meanwhile, ẹ má gbàgbé o, ṣé mọ̀ wípé olórí àná, ìyẹn Chanel, ó sọ lọ́jọ́ kìíní àná wípé olówó, ìyẹn Olúwo, ọba Ìwó, ìkan náà àwọn ọmọ ọmọ ṣẹkùkù wọn, ó fún lóyún, ìyẹn sá lọ. Àrígbọ́ nínú àmẹ̀bọ yẹn náà pé ìyẹn ò tiẹ̀ lè sọ̀rọ̀, ìyẹn ti sá lọ. Ìgbà tó yá ni ẹni yẹn gan bẹ̀rẹ̀ sí ní máa parọ́ pé yẹn pé Olúwo kọ́ ló lóyún, nítorí pé Olúwo gba oyún ní ọwọ́ ẹni náà, ó ti lé ọmọ yẹn lọ. Wọ́n ló tún ti gbẹ lómi nǹkan tó yẹ kó tutù bá yẹn sùn náà, tó yẹ kó tún fún yẹn náà lóyún náà, kó tún gba oyún yẹn, ìyẹn Olúwo, ọba Ìwó. Wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn. Ṣé ẹ dẹ̀ rántí pé olórí Chanel náà ló ti sọ lọ́jọ́ kìíní àná wípé ìyá kan tí ó ń ta ata níwájú palace, ọmọ ẹ̀ 13 years old, wọ́n ní Olúwo tún wò yẹn náà, ó tún ṣe kíni, ó tún wò yẹn, ó fi lánu, ó fún yẹn náà lánu. Bàtà àwọn ìyá yẹn náà ò lè sọ̀rọ̀ nítorí pé ọba ni, nǹkan tí ọba bá ti ṣe àṣegbé. So ṣé ẹ dẹ̀ mọ̀ wípé for a long long time, mi ò mọ nǹkan tó wà láàárín Olúwo àti Ọọ̀ni Adéyẹyè, tó jẹ́ wípé wọ́n ṣe rántí wípé ìyẹn Anamáyẹ̀wá ti sọ lọ́jọ́ kìíní àná wípé Olúwo òun ni ó gbé iṣẹ́, àti bàbá Òkúndòkun ti sọ lọ́jọ́ kìíní àná wípé Olúwo of Ìwó, ọba Rashidi, wípé òun ni ó gbé, mo mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ ní Yorùbá, mi ò fẹ́ sọ English, òun ni ó gbé iṣẹ́ Ọọ̀ni Adéyẹyè fún blogger ẹ̀ kan nígbà yẹn náà. So mi ò wá mọ nǹkan tí gbogbo aládẹ mọ̀ pé Olúwo ń tòótọ́ ó ní ìkùnsínú fún Ọọ̀ni Adéyẹyè. Mi ò mọ̀ nǹkan tó wá dà láàárín, torí mo sure wípé Ọọ̀ni ò gba girlfriend ẹ̀ kan rí. Mo dẹ̀ sure pé obìnrin gan pa wọ́n pọ̀ rí débi wípé bóyá ẹ̀tanú yẹn ni ó wà láàárín àwọn méjèèjì. Olúwo of Ìwó ó dẹ̀ ju Adéyẹyè, Ọọ̀ni Adéyẹyè lọ. Yes, he is older than Ọọ̀ni. Yes, in age, I mean, he is older than him. Now, for those of you, sorry, mo fẹ́ sáré clear bìkan. Àwa tí a máa ń sọ wípé bóyá nítorí pé ẹ̀yin minus me tó máa ń sọ wípé nítorí pé bóyá Olúwo jẹ́ ọmọ kékeré tó fi jọba, òun ló ṣe ń ṣe gbogbo yamayama tí wọ́n ń bá kiri yẹn. Èmi ò bá yín ṣe nínú idea because it's over 50, over 50. So kò kí ń ṣe ọmọ kékeré, it's over 50 years, kò ń ṣe ọmọ kékeré. Ìyẹn mo fẹ́ clear kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yẹn. So òun ló ṣe wá lọ pápá mọ́ ọmọ ìyẹn Ṣèyí, ìyẹn àbúrò olórí Naomi, Mother Jesus. Olúwo ti rí i pé bí kóun kúkú fẹ́ ọ̀dọ́, ó fẹ́ fẹ́ ọmọ Haúsá kan náà, ìyẹn bí ọ̀rẹ́ Elégùṣì ṣe ṣe. Ó tún wá fẹ́ fẹ́ wọn ló tún wá ń gbégbèsè lórí ọmọ yìí. Ìyẹn náà ti believe pé, ah, jẹ́ kí èmi náà fẹ́, àǹtí mi náà kúkú fẹ́ Ọọ̀ni, tó jẹ́ pé Ọọ̀ni náà kúkú níyàwó, Olúwo náà kúkú níyàwó ńlé, kóun kúkú fẹ́ Olúwo, kóun máa jẹ́ first lady. Gbogbo bá tóun ṣe ń ṣe káàkiri, kóun náà máa ṣe bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ìyẹn thinking ní ọmọ yẹn nìyẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n gbé yẹn sí wa létí pé thinking ẹ̀ nìyẹn. So ó ti ń ṣe pẹ́pẹ́, ó ti ń ṣe pẹ́pẹ́ yóò mọ́ Olúwo. Olúwo náà dẹ̀ ní ó ní target, ó yé yín. Bóyá tó bá wá fẹ́ ọmọ Ọọ̀ni Adéyẹyè tó jẹ́ friend, mi ò mọ why tó ṣe sọ Ọọ̀ni di, Mi ò mọ̀ kan tó wà láàrin Olúwo àti Ọọ̀ni Adéyẹyè tólúwo ṣe mú Ọọ̀ni Adéyẹyè sínú tó yẹn. Èmi ò mọ̀ o. Bóyá kan tó jọba làwọn méjèèjì ti ní ìjà kan ti tẹ́lẹ̀, kò yé mi. Now, although Olúwo sọ wípé nítorí pé ìgbà tí Ọọ̀ni Adéyẹyè fẹ́ jẹ ọba, òun pẹ̀lú àwọn tó help ẹ̀, bóyá ìgbà tí yẹn wá jọba tán, bóyá kò wá dá sí, which is a lie because he bought him a car.
Property. Even if you want me to do anything, it's not that you be claiming that you are the owner of As you are saying it, as you are saying it.
I'm not claiming, I am explaining. Kódà inú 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 wàhálà ni mo wà, inú ìbànújẹ́ ni mo wà, inú wàhálà.
Òun náà láti sọ pé ká gbàdúrà, kò sẹ́ni tí ò ní problem, everybody náà láti sọ náà.
Eléyìí kò yẹ ká máa nírú problem yìí. Kò yẹ ká máa nírú problem yìí, and it is not a good way to live. This is another year tó tún parí. Complain, complain, tá a ti ń complain látijọ́ iná là ń complain.
Complain wo lẹ ti ń complain pé Olúkọ̀yà ò gbalé fún yín àbí?
Ọ̀rọ̀ Olúkọ̀yà ò gbalé fún wa kọ́ ni mò ń bá yín sọ, pé a máa máa san owó ilé, owó ilé á tán, àtúnṣe tó máa wáwó, wọ́n á tún dà wá síta, wọ́n á tún ṣe gbogbo ẹ̀ tí kò ń ṣe pé a ní property.
Ìyẹn máa ti túmọ̀ sí wípé bàbá wa Ọọ̀ni Adéyẹyè fẹ́ ẹ̀gbọ́n Olúwo tó sọra ẹ̀ di akẹ́nìmí Ọọ̀ni Adéyẹyè, pé òyìn náà fẹ́ àbúrò. So ó lè jẹ́ the reason why tó ṣàṣe fẹ́fẹ́ ìyẹn ọmọ Ṣèyí, ìyẹn tó jẹ́ àbúrò olórí Naomi. Ìyẹn náà dẹ̀ fẹ́ fẹ́ ọba bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe fẹ́ ọba, kóun náà kó ba lè máa ṣe pérépéré káàkiri. Ṣe ti understand? Torí wọ́n ti ẹ̀kọ́ jẹ́ ní ẹ má jẹ́ kí n tún sọ̀rọ̀ gbọ̀nyìn lẹ́wọ̀n tí wọ́n pé arẹwà tútù dé o. Ẹ jẹ́ ń dákẹ́, ṣùgbọ́n story pọ̀ ní ilẹ̀, ó deep ju tí mo ṣe rọra gé e lórí lọ yìí ni o. Bọ̀ nítorí wípé ọdún a ṣẹ̀ṣẹ̀ mú ọdún tuntun, mo ṣe ní pé kí gbogbo pọ̀pọ̀ ṣùṣù ọdún yẹn tó sì wà ńlẹ̀, pé tó bá ká ńlẹ̀ tán, àá ṣẹ̀ṣẹ̀ wá gbé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn bọ́ sí ìta, bí ìyẹn Mother Jesus ṣe ní kí ọkọ òun ta ìyẹn mọ́tò, pé ó ṣàrà mọ́tò fẹ́yàn kan of recent, kó ra mọ́tò fún ìyá tòun àti gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó deep jù báyìí gan lọ, àmọ́ ìta ṣáà ní ké ká mú wá fún yín nìyẹn o. Olúwo ó decided pé ìyẹn àbúrò Naomi kóun má burú, kí Ọọ̀ni mú ẹ̀gbọ́n. Ìyẹn náà ṣe pérépéré, òun náà fẹ́ fẹ́ ọba abẹ́ ẹ̀gbọ́n ẹ̀ náà ṣe fẹ́ ọba. Ìyẹn la ní kí a mú wá fún yín o. Ọ̀gá Pasuma, ẹ̀ ǹlẹ́, ẹ̀yin náà ti jẹ́ tójú yín kúrò nú ẹ̀, kò sí wàhálà. Wọ́n á fẹ́ fi sùn, ó kú bẹ́ gan, wọ́n á dẹ̀ fi sùn, wọ́n á fi sùn dáadáa. Ìyẹn la ní kí a mú wá fún yín. Àmọ́ ẹ má gbàgbé láti tún wá gbà ní ìmọ̀ràn pé Olúwo tó fẹ́ ta pépé lọ báyìí, wò ó kó o tó ṣe é, wò ó kó o tó débẹ̀. Èyí tá a ṣàrí ká, èyí tá a ṣàrí gbọ́, òun la gbé wáyé. Àwọn ọ̀rẹ́ ló fẹ́ fẹ́ ọba, ó fẹ́ di first, ó fẹ́ di olórí bí ẹ̀gbọ́n náà ṣe di olórí, òun náà fẹ́ di olórí. Àmọ́ ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ẹ bá wa pé bàbá Olúkọ̀yà tí MFM church kan bọ́ sí ibí. Ẹ bá wa fi etí gbọ́ ọ̀rọ̀ conversation láàrin ìyá àti ọmọ. Ẹ bá wa fetí gbọ́, kẹ bá wa fi làákàyè máa tẹ̀lé tó yìí lọ.
Hello, ẹ káàsán mọ́. Ẹ káàsán, sọ̀rọ̀ àlàáfíà mà. Yes, màá kó òjò mà. Ẹ òjò ń rọ̀ mí báyìí. Òjò ń rọ̀ lébùté Mẹ́ta. Ó rọ̀ gan. Bẹ́ẹ̀ ni bàbá, ó ti dáńsìn. Ó rọ̀, òjò ń rọ̀. Ó rọ̀ gan. Ẹ̀bọ̀ ó ti dáńsìn bọ̀, ilẹ̀ tutù. Òjò wà ní gbogbo ilẹ̀.
I'm so sorry in case it is not loud. It is a phone conversation being recorded. You can kindly help me use your earpiece so that you can really grasp it very well. It's a phone conversation being recorded, so that's why it is not really, really loud. Mo dey connect mọ́ speaker. Ẹ bá mi fi earpiece gbọ́ kó ba á loud bẹ́ẹ̀ yẹn.
Kò sójò lóníkẹ́ o.
Ẹ ǹlẹ́ mà.
Ìlẹ́ á tù wá lára.
Àmín mà. Ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ wà.
Òkè.
Ní kí n kàn tún rán yín létí nǹkan tí mo bá yín sọ ni o.
Ẹ Ọlọ́run á ṣe ní ìgbàgbé ẹ̀.
Because
Mi ò sí nílé.
Ibi tí mo wà yìí ń sìn. Mo ní ibi tí mo wà yìí ń sìn, mo tún ti kúrò ńbẹ̀. Mi ò ní, mo sọ fún yín pé mò ń squat lọ́dún èèyàn ni, kò sí kankan tí mo lè ṣe. Mi ò níbi kankan tí mo lè wà.
Láti bí oṣù kan ní tí ò ti sílé tó ìyẹn gan ló fà á.
Gbogbo ọ̀rọ̀ jíò yìí, mo fẹ́ ká end ẹ̀ because mi ò like gbogbo ẹ̀ bó ṣe ń lọ yìí. Kò mú ìdùnnú bá mi. Kò mú ìdùnnú bá mi rárá.
Kí ló fẹ́ ká ṣe?
Ah, báwo ni mi ò like ẹ̀? At least mi ò sọ pé mo fẹ́ gbélé lọ sọ́run. At least ẹ fún wa ní ibì kan tí mo lè gbé. Because eléyìí sì ti bá tún gbalé. Tí bá tún gbalé tó wọlé bá tún jù, àti máa dúró de Olúkọ̀yà, gbogbo ẹrù mi ló ti sọnù. Olúkọ̀yà wà níbi tó wà, wọ́n ń ṣe ohun wọn bẹ̀. Àwọn èèyàn wọn ló kó sí ilé daddy wa. Ìkan láwọn girlfriend wọn gan gbé bẹ̀. Kò dá, kò bójú.
Láàrin yẹn, ó ní ìkànnú àwọn girlfriend Olúkọ̀yà gan ń gbé ní ilé tí ọmọbìnrin yẹn tó wà nínú phone conversation pẹ̀lú ìyá yẹn ń sọ. Ẹ máa gbọ́ lọ.
Kò dá.
Ẹ ṣé nǹkan tí mo ṣe ò dáa?
Nǹkan tó Olúkọ̀yà ń ṣe fún wa ò dá.
Kí ló Olúkọ̀yà ṣe fún mi?
Ah, at least mo ti bá wọn sọ̀rọ̀ so many times. Ẹ̀yin náà mo ti ṣàlàyé fún yín.
Kí ló bá wọn sọ?
Kò dá.
Mi ò mọ nǹkan tó bá wọn.
Kò dá. Kò dá ká máa yálé gbé. Kò dá ká máa At least ẹ̀yin gan, kò dá kẹ́ máa yálé gbé, kí n tẹ̀ fi tọ̀dọ̀ yín lẹ̀.
Ẹ̀yin náà lò.
At least ẹ̀yin ti tẹ̀ wọ́n bọ̀ èmi.
Ẹ jẹ́ kí n fi ilé yẹn hàn yín ká tó tẹ̀síwájú. Ilé tó ń sọ yẹn lè.
Ẹ kò dá, èmi ń sìn.
Ó dá bẹ́ẹ̀ mi ṣe bí mo ṣe fẹ́ ni mo ṣe wà.
Èmi bẹ́ẹ̀ mi ṣe wà ń sìn, àkànjá pé kiri ni, kò dá.
I whose fault is it? Is it my fault or Olukoya's fault?
It's Olukoya's fault. If Olukoya did not put his own family people there, at least me, I will have somewhere to stay. At least I know that it's my father's property. At least I know that.
Your father's property is my property.
It's our property, not only your own. Kò dá because Olúkọ̀yà ò sílé, Olúkọ̀yà ò sílé. Olúkọ̀yà inú ilé pákó ni èmi àtọ̀rẹ́ ń sùn tó ń da sọ́dọ̀ sílẹ̀, kò dá.
Ṣé fault Olúkọ̀yà ni?
Ah, tí Olúkọ̀yà bá bá àwọn staff ẹ̀ síbẹ̀, at least I will have access to the place.
Èmi ni mo gbé ilé síbẹ̀, kì í ṣe Olúkọ̀yà. Kì í ṣe Olúkọ̀yà síbẹ̀.
Àti pé ẹni Olúkọ̀yà ò sílé, Olúkọ̀yà ò sílé, Olúkọ̀yà mo ti. I'm not happy and I pray that something bad will not happen. I'm not happy. Mo ti rò pé gbogbo nǹkan yìí máa ti solve before end of Christmas. Nísìn, mi ò mọ nǹkan tí mo fẹ́ máa sọ fún ọ̀rẹ́. I don't know. Ká ní pé Ah, mo sọ pé a máa tó gbalẹ̀, a máa tó gbalẹ̀, mo tún pè yín ṣe ẹ̀ Olúkọ̀yà ò sílé.
Kí ló fẹ́ sọ fún? Ẹ Olúkọ̀yà ló fẹ́ gbalé fún mi. Ṣé òun ló fẹ́ gbalé?
Ìfẹ́ pé Olúkọ̀yà ló máa sanwó ilé fún yín. Tí Olúkọ̀yà ò bá fáwọn èèyàn ẹ̀ síbẹ̀, tá a bá níbi kan ń bẹ̀ tá à ń sùn, à ní máa ní wàhálà bá à ń sanwó rẹ̀.
That property is not your property.
Really?
Mo sọ fún ẹ láti ní. It's not your property.
Okay.
And as far as not property, even if you want me to do anything, it's not that you be claiming that.
I'm not claiming, I am explaining.
As you are saying it. As you are saying it.
Inú wàhálà ni mo wà, inú ìbànújẹ́ ni mo wà. Inú wàhálà.
Ẹ òun náà láti sọ pé ká gbàdúrà, kò sẹ́ni tí ò ní problem, everybody náà.
Eléyìí kò yẹ ká máa ní irú problem yìí. Kò yẹ ká máa ní irú problem yìí, and it is not a good way to live. This is another year tó tún parí. Complain, complain àti complain látijọ́ iná là ń complain.
Complain ìgbòlẹ̀ tó ń complain pé Olúkọ̀yà ò gbalé fún yín àbí?
Ọ̀rọ̀ Olúkọ̀yà ò gbalé fún wa kọ́ ni mò ń bá yín sọ. Pé a máa máa sanwó ilé, àwọn owó ilé á tán, àtúnṣe tó máa wáwó, wọ́n á tún dà wá síta, wọ́n á tún ṣe gbogbo ẹ̀. Tí kò ń ṣe pé a ní property.
Ìfá náà ló ní wàhálà.
Foundation.
Kálukú mọ bó ṣe manage rẹ̀. Ẹ tó bá gbalé ní ìsìnkú mọ bóun ṣe máa ṣe sanwó ilé òun tí tó bá ìpayà.
Foundation. Nǹkan tí mi ń sọ fún yín ni pé I'm not even in the position to rent a house.
You are not in the mood to rent a
I'm not in the position. I'm not in the position to rent a house. Nǹkan tí mi ṣàfihàn fún yín ni pé ẹ má gbàgbé, ẹ má gbàgbé nǹkan tí mo bá yín sọ tẹ́lẹ̀, ẹ ṣáà máa ẹ fi mí sọ́kàn. Kó má yẹ pé òkú èmi àtọmọ mi náà máa kó wá báyìí. Ẹ fi wá sọ́kàn.
Kí ló sọ? Mi ìgbọ́ nǹkan tó ń sọ.
Mo ní pé nǹkan tí mo ń bèèrè lọ́wọ́ yín pé ẹ fi wá sọ́kàn because bí mo ṣe wà yìí, mi ò wá òkè. Kó má yẹ pé nǹkan mi ló máa ṣẹlẹ̀ sí mi láì dá. Ẹ fi wá sọ́kàn torí mi ò níbi tí mo lè wà. Ojú títì lèmi àtọmọ mi wà, mi ò
If you need help from somebody, Kì í ṣe kó máa máa fokùn fún ẹni yẹn lọ́rùn.
Mi ò fọkùn fún yín lọ́rùn kàn ní kí n rán yín létí bí mo ṣe wà yìí ń sìn. I don't have
If you want somebody to help you, kì í ṣe pé o máa máa ṣe
You are not somebody. You are not somebody. You are my mother. You are my mom. You are not just anybody. You are the person I can open my heart to.
You are supposed to give me.
When I don't have,
I know you don't have. And I too, I'm trying my own best.
but the one that belongs to all of us, that belongs to five of us. Only you, you sat down on it because of Olukoya.
Okay, it doesn't belong to you. Then bóyá yẹn ló fẹ́ gbọ́.
It belongs to all of us. It belongs to all of us. It belongs to all of us.
Ó sì o, àwa ṣiṣẹ́ ẹ̀ ní ṣe sẹ́yìn náà ṣiṣẹ́ ẹ̀.
No, ibi àtọ́kùn tẹ fún wa nílé, ibi tá a fẹ́ gbé.
Ṣiṣẹ́ ẹ̀ ní.
Ẹ̀yin àtọkọ́kọ́ wo ọkọ tẹ sílẹ̀ kó tó kú tó yẹ pé ìrònú ló kú dànù. Ẹ wo mọ́mì, ó dàbọ̀. Hello ma.
Hello.
Hello ma.
Ẹ màá fẹ́ pé ẹ torí òun sọ pé kò yẹ ká wà báyìí. Iye tẹ́ ẹ bá jẹ́ ẹ̀ṣẹ̀ ara yín jọ ló ṣe sọ fún mi. Èmi pẹ̀lú mo fẹ́ wò nísìn pẹ̀lú yín.
Èmi ò mọ bí anybody wà. Àwọn ọmọ yín ni wọ́n, mo lè send nọ́mbà wọn sí yín kẹ́ pè wọ́n.
Ìwọ ní kò pè wọ́n.
Pé kí ni?
Ìwọ́n tí wọ́n bá yẹ. Ìwọ́n ìjọ tẹ bá máa wá rí mi ẹjọ́ tó mọ̀. Because you have to share this and get together to talk.
Kò sí nǹkan kan tá a fẹ́ sọ, nǹkan tí mò ń sọ fún yín náà làwọn náà ń sọ.
Ló yẹ kó wà ní ìjókòó torí mi ò lè ṣe meeting lẹ́ẹ̀mẹ́ta tàbí lẹ́ẹ̀mẹrin. Let all of you sit down. Let me tell you what I mean so that we can understand each other.
Ẹ̀yin náà ti mọ̀ pé kò possible, ẹ ti dàárín wa rú. Kò sí kankan tó ń gbé call ẹnìkankan nù wa. Tẹ bá pè wọ́n fúnra ara yín, ẹ̀yin lẹ bí wọn. Tẹ bá pè wọ́n, wọ́n á dá yín lóhùn. Tẹ bá pè wọ́n, tẹ bá ní nọ́mbà wọn, màá send nọ́mbà wọn sí yín kẹ́ pè wọ́n.
Okay.
Yes, ma'am.
Conversation tí ẹ gbọ́ yẹn láàárín ọmọ obìnrin kan àti ìyá ẹ̀ lórí ọ̀rọ̀ ilé kò ṣe ilé. Mo fẹ́ kí ẹ bá mi kí I leave the judgement to my fans, SS SMC fans, ẹ̀yin family SMC, ẹ bá wa sọ ọ̀rọ̀ yẹn. Èyí tí ọmọbìnrin yẹn sọ ní ìkẹyìn, mummy ẹ̀ ló ń bá sọ̀rọ̀, mummy tó bí ni o, kò ń ṣe step mom ẹ o. Mẹ́rin ni wọ́n ní pé wọ́n bí, mẹ́rin ni wọ́n ní pé wọ́n bí, wọ́n wá di ọmọ tí ò ní ilé. Wọ́n ní màmá wọn ti gbélé tí bàbá wọn filẹ̀ tó jẹ́ property wọn fún bóyá Pásítọ̀ Olúkọ̀yà táwọn yẹn fi àwọn ọmọ church ẹ̀ sí ibẹ̀, pé including pé girlfriend ẹ̀ kan gan yẹn, Olúkọ̀yà girlfriend gan gbé ní inú ilé yẹn. Àwọn ọmọ bàbá tó nílé, àwọn yẹn ń squat kiri ní ẹ̀gbẹ́ títì. Wọ́n ní mẹ́rin ni wọ́n. Èyí tí ọmọbìnrin yẹn sọ tó wá jọ mí lójújù, tó wọ ẹ̀jẹ̀ mi, ni wípé àwọn ọmọ ìyá wọn ti kọ ẹ̀yìn gbogbo àwọn ọmọ wọn sí ara wọn. Àwọn ọmọ yẹn gan, wọn ò ń bára wọn ṣe, wọn ò ń bára wọn sọ̀rọ̀. Ẹgbọ́n tí ìyá ìtí lady yẹn sọ fún yẹn pé ṣe bẹ́yìn ṣe bẹ́ẹ̀ ti kọ ẹ̀yìn gbogbo ara wa síra wa, kò sí èyí tó ń bá ara wa sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin tẹ́ bí wọn náà ní kẹ́ ẹ pè wọ́n fúnra wọn pé ẹ fẹ́ ṣe meeting pẹ̀lú gbogbo àwọn ọmọ yín. Ẹ̀yin ṣàlẹ̀ bí wọn, pè wọ́n. Ẹ ti gbàgbé pé ẹ ti kọ ẹ̀yìn gbogbo ara wa síra wa ni. Ìyẹn ló sọ́bẹ̀ tó pick interest of me, but mo fi ìdájọ́ yẹn sí ọwọ́ ẹ̀yin fans, ẹ̀yin family SMC. Mo dẹ̀ mọ̀ pé ní disappoint me. Ẹ bá wa fojú àgbà gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Pé sense before sentiment, that is our slogan for this year 2021. Sense before sentiment.